Ọ̀gá máa fi ń pè ní pé àmúdádínà kún bí àmúwálé. Ọlọ́run la tún wá fún yín lówó, àkún yín kẹ́kẹ́ fowó.
وبنينا.
A tún wá fún yín lọ́mọ tó pọ̀.
وجعلناكم أكثر
Nafira. Ọlọ́run ní waja'alnakum akthara nafira.
وجعلناكم أكثر نفيرا.
Ẹ àbárọ̀ sí ìdí ẹ̀rí láàrin wọ́n ní ìbọn tọ́nà tó kéde àrọ̀dínà lahumul karrata alayhim. Àwọn àfa àwọn sọ fún wa pé ad-dawlatu wal-galabatu ala sabilil majaz.
Allah.
Ọlọ́run ní pé àwọn nígbà tí wọ́n ti ń gbá tí wọ́n ti ń sọ̀gá tẹ́lẹ̀, wá dé àwọn kan sí wọn, àwọn tí ń jọ̀gá náà wá dọmọ ọ̀dọ̀ fún wọn.
Allah.
Àmọ́ gbà tó yá dọ́là wọn padà fún wọn wá mudadina.
وأمددناكم بأموال وبنين وجعلناكم أكثر
Nafira. Àfọ̀rọ̀ sí Ọlọ́run ní bá ti ṣe fún wọn nìyẹn.
Allahu Akbar.
Àfọ̀rọ̀ yẹ kéwú dáadáa.
إن أحسنتم أحسنتم لأنفسكم.
Ọlọ́run ní àwa ṣe, Ọlọ́run ní bá ti ṣe yín nìyẹn o, waja'alnakum akthara nafira. Òun ló máa késo.
وجعلناكم أكثر نفيرا.
Ọlọ́run la kún wọn kẹ́kẹ́, àṣeyín lẹ́ni tó kún.
وجعلناكم أكثر
Nafira. Akitharina adadan, Ọlọ́run la sọ yín dẹni tó pọ̀ ló ń kà wá quwwatan min a'daikum. Ẹ̀tún wá lágbára jọ̀tá yín lọ. Alladhina jasu khilala diyarikum. Àwọn tí wọ́n wọlé wá bá yín, tí wọ́n sì yọ mọ́gàjì ilé wọn wà ní kọ́ ọ̀nà kọ́ máa fàṣẹ.
لا إله إلا الله.
Ọlọ́run la padà síbẹ̀ fún yín.
إن أحسنتم أحسنتم لأنفسكم.
Ọlọ́run ní ọ̀rọ̀ tó wá dé o. In ahsantum, bẹ́ẹ̀ bá ṣe dáadáa.
أحسنتم
Li anfusikum. Ọlọ́run lè ṣe dáadáa fúnra yín ni. In ahsantum ayyuhan nas a'malakum.
Allah.
Ẹ̀yìn bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ yín tẹ́ ẹ ṣe dáadáa. Bí a ní addaytumuha bi tariqati allati turidillaha ta'ala. Ẹ̀ tẹ́ ẹ bá ṣiṣẹ́ yín lójú ọ̀nà tó gbóhùn tó yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ ṣe lójú ọ̀nà tí ó yọ Ọlọ́run nínú, aflahatum.
Allah.
Ẹ jèrè. Kọ́dà wa sa'idtum, ẹ sì tún wá ṣe ríire. Ṣe afárọ̀ sí Wajanaytumu thimara tayyiba.
Allahu Akbar.
Ẹ tún wá jẹ ẹ ìtumọ̀ àsántún ní àfúsì kúnnú o. Tẹ́ ẹ bá ṣe dáadáa, tẹ́ ẹ ṣe tọ́lọ̀ ní ẹ ṣe, ẹ Ọlọ́run ní ẹ tún máa késo tó dáa jẹ́. Allati tatarattaba ala hadha al-ihsani lil amali. Àmọ́ wa in asatum.
وإن أسأتم فلها.
Ọlọ́run ní wa in asatum. Ẹ̀mí yẹn bá tún àṣàbùrú náà o, ẹ̀mí ara fàlà ha, ẹ̀mí ara yín lẹ sí fún o. Ẹni asatum a'malakum, bẹ́ẹ̀ bá ṣe tí ò da, tẹ́ bá ṣiṣẹ́ ìta ní ọkẹ́ ẹ̀sìn ibi, a ní atharitumul a'mala sayyi'a ala al-a'mali al-hasana, pẹ̀lú pé pé ṣe ẹbú yín lọ́pọ̀ ju iṣẹ́ dáadáa tẹ́ ẹ ṣe lọ. Ẹ gbọ́, Ọlọ́run ní ahsantum, Ọlọ́run ní falaha bimana khasirtum wa shaqaytum wa tahammaltum wahdakum an-nata'ij al-wakhima allati tarattaba ala itiyani al-a'mali allati la turdi Allah ta'ala. Ọlọ́run ní tẹ́ bẹ́ẹ̀ lé ṣiṣẹ́ bú, tẹ́ tẹ́ pé iṣẹ́ ẹbú yín pọ̀ iṣẹ́ dáadáa lọ, khasirtum.
Allah.
Ọlọ́run lẹ ti ṣòfò. Wa shaqaytum, eré ibú jẹ́ ti yín.
La ilaha illallah.
Ọlọ́run ní bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ti dájú ara rẹ̀ kí bẹ́ẹ̀ bá ṣe ń tọ́ dáadáa lẹ́fi gbà.
فإذا جاء وعد الآخرة.
Ọlọ́run nígbà tó wá ti pé nígbà tí àdéhùn ti gbẹ̀yìn gbà tóun bá dé pé sàtú allati tufsiduna fiha fil ardi. Ṣé àgbẹ̀ ti ṣe kálá kọ̀ọ̀kan?
Na'am.
Tọ́lọ̀ ní Ọlọ́run ní àwa dẹ̀wọ̀n adé àwọn kan sí wọn. Nígbà tó tún yá, Ọlọ́run bẹ́lẹ̀ kejì bá tún wá dé.
ليسوءوا وجوهكم.
Wọ́n lè bá tún lè borí bí ẹ ṣe fún yín jọ́ kínní àwọn kí wọ́n bójú yín jẹ́ àbárọ̀ sí àyà máa dásà wọn. Pé kí wọ́n bójú ẹ̀ jẹ́.
Ojú ẹ̀jẹ̀.
Ah,
وليدخلوا المسجد كما دخلوه أول مرة.
Tí wọ́n tún wá dé tán tún láwọn tún fẹ́ wọ, àwọn tún wọ Masjid Harami báwọn ti wọ́n jọ́ kínní àná.
ليتبروا ما علوا
Tatbira. Láti lè bá, láti lè kó parun bá, àbí láti lè sọdá oró máa lọ tatbira. Gbogbo àwọn tí wọ́n ti jẹ́yàn bẹ̀ yẹn yẹn kó sì sọ wọ́n dẹdun arinlẹ̀ tí wọ́n bá ní lọ́kàn bẹ́ẹ̀. Ọlọ́run ní a máa ṣẹlẹ̀ sí wọn bẹ́ẹ̀. Yakhrubu buyutakum wa masajidakum wa haruthakum. Wọ́n wà ní lọ́kàn pé à ń bọ̀ wá wọlé yín, mọ́sálásí yín àwa wo tàbá ṣe yín ò tán, Gbogbo tí ń jẹ́ àwọn nǹkan oko yín, á tún wá ba gbogbo ẹ̀ náà jẹ́.
Allah.
Afa Rashid.
Wa Rahman.
Suratul Isra'i ni.
Asa rabbukum an yarhamakum.
Ọ̀fẹ́ Afa Rashid, ọ̀fẹ́ díẹ̀ báyìí ilé ló kù tó yẹ pé rabbukum an yarhamakum, kọ́lọ̀ wọn ọba yín kó ṣàánú yín.
Wa in udtum udina.
Ẹ̀rẹ́kùn kánkálukú ó ṣe Afa Rashid, ẹ̀rẹ́kùn ẹja lọ lè ṣe wọ̀ ẹ̀jẹ̀ àyà Kùránì Ọlọ́run yìí ṣàwàdà o. Ọlọ́run ní wa in udtum, Ọlọ́run ní bẹ́ẹ̀ bá lè dé.
Udina.
Afa Rashid, wa in udtum ila al-fasad fil ardi, bẹ́ẹ̀ bá dé tẹ́ bá lè fẹ́ máa balẹ̀ jẹ́ pé lè òní tọwọ́ yín dáa.
Allah.
Afa Rashid, Ẹ lé wọn, ẹ sá wọn, ẹ ṣe kinní kan.
Ẹ máa balẹ̀ jẹ́.
Ọlọ́run tẹ́ bá dé tẹ́ bá lè máa balẹ̀ jẹ́, Ọlọ́run ní odina àwa náà dé ìlà òkú bá ti kún láti máa ṣe ìyà gidi fún yín.
Allah. Waja'alna jahannama lil kafirina
Hasira. Ọlọ́run láwọn Ọlọ́run ọba bá ṣe bẹ́ẹ̀, ja'alna lil kafirina jahannama lil kafirina hasira.
Waja'alna jahannama lil kafirina hasira.
Waja'alna jahannama lil kafirina hasira. Ọlọ́run láti ṣe àti iná jahannama àti ṣe ní ibùsẹ́rí sí fáwọn tí wọ́n jẹ́ àwọn kèfèrí, ibi tí wọ́n máa gbé, ibi tí wọ́n ò ní jáde kó ń bẹ́ẹ̀.
Inna hadha al-Qur'ana.
Àbárọ̀ sí di adébi tá ti dúró.
Yahdi lillati hiya aqwam.
Ayé ẹlẹ́kẹ̀ẹ́sán kọ́.
Wa yubashshiru al-mu'minina alladhina ya'maluna as-salihati.
Anna lahum ajran kabira. Ọlọ́run tó wá ní inna hadha al-Qur'an. Àbárọ̀ sí irú sọ Al-Qur'an la wà yí àbí?
Na'am.
Ọlọ́run ta yukhbiru Allahu ta'ala an sharafil Qur'an.
Allah.
Wa jalalatihi. Ọlọ́run ní ṣe làbárì fún wa pé Kùránì yìí mà ga púpọ̀ o.
Allah.
Ní wọ́n tún sọ bó ti gbọ̀ngbọ́n tó tún sọ fún wa. Ọlọ́run ní inna hadha al-Qur'an. Bọ́lá ọmọ bí inna kọ́ bá gbé hadha al-Qur'an. Ẹni tó bá gba Kùránì gbọ́ tí ò sí èméjì yọ gbà pé Ọlọ́run fẹ́ sọ̀tọ́ Ọlọ́run tó wá tọ́tọ́ ìwà gbẹ́rù fún tawkidi wá. Ọlọ́run wá ní inna hadha al-Qur'an. Dájúdájú Kùránì yìí.
Yahdi lillati hiya aqwam.
Àmọ́ yóò máa jẹ́ àfinimọ̀nà fáwọn àjọ tí wọ́n dúró déédéé. Àbárọ̀ sí gbogbo ẹni tó bá ní wọn òun sa Kùránì, òun kí Kùránì kò jẹ́ fóun, kò dúró déédéé pẹ̀lú Ọlọ́run.
Allah.
Àbárọ̀ sí Mi ń lọ́jà o, Ọlọ́run dákun jẹ́ ń ta ọwọ́ kí ìsájà násùlù àlùfáàtì ọ̀rọ̀ àyíká nasa ẹ̀rọ kó náà fi ní ilé àfọwájà ọ̀sà nígbà pé jẹ́dí olù náà fi ilé àfọwájà báyìí yẹn ọmọ ọ̀rọ̀ gírígírí báyìí yẹn ti rọ́ wọnú Ìsìlámù wọ́n rọ̀ wá rajà tòun náà.
Quwwakum Rahman.
Tó bá wá ké bẹ́ẹ̀ àwọn àfáàní ọmọ ké bóyá oní ọké ọ̀ka bí mẹ́ta tó bá ti á ké tán kọ́ máa wá lọ́jà rẹ̀. Àbárò sí ọwọ́ ní kọ́dà yìí ń sè é náà kọ́dà kọ̀ jẹ́ èyí sórí ẹni tí ó mú Kùránì jẹ́ lára ẹni kí wọn náà jẹ́ pé Ọlọ́run.
Allah. Allah.
Àbárò sí.
Yahdi lillati hiya aqwam.
Ọlọ́ni nílẹ̀ tí ìyá àkèwà Kùránì yìí ni yóò máa fi àwọn tí wọ́n dúró déédéé pẹ̀lú Ọlọ́run ọba àdàlà wa a'la min al-aqaidi wal a'mal wal akhlaq.
Allah.
Faman ihtada bima yad'u ilayhi al-Qur'an kana akmala an-nas. Àbárò sí ẹ jẹ́ yọ nǹkan kan láàrin yìí. Wọ́n ní àwọn tí Kùránì ó máa jẹ́ mọ̀nà fún tí wọ́n máa fi wọ́n mọ̀nà, àwọn làwọn tó yẹ kí wọ́n dúró déédéé.
Allah.
Kọ́dà àkídà wọn ọ̀gá ọ̀tọ̀ wà lákídà àbárò sí mo ti nígbàgbọ́ nípa Ọlọ́run òpé méjì wal a'mal.
Allah.
Iṣẹ́ rẹ gbọ́dọ̀ tún wá jọ àkídà tó ní. Iṣẹ́ wal akhlaq, ẹni tí ó bá tún sọ pé lákídà ní tí Kùránì ọmọ jẹ́ kinní gidi fún ìwà gidi ni. Ọlọ́run wa ní àwọn àfáwà ní fáwọn ní ìtàdá ẹni tó bá wá ìmọ̀nà bima yad'u ilayhi al-Qur'an pẹ̀lú tí Kùránì ń pèpè sí kánà àkìmálà nọ́ọ̀sì, òun lẹni tó pé jù láyé. Wa aqwamahum, òun sì lẹni tó jẹ́ òun lẹni tó lágbára jù. Wa ahadahum, òun ló sì mọ̀nà jù fi jami umuri ní gbogbo tó bá dáwọ́lé.
Allah.
Inna hadha al-Qur'an.
Inna hadha al-Qur'ana.
Ọlọ́ni Kùránì yìí yahdi lillati hiya aqwam. Ọlọ́ni bó ti rí nìyẹn.
Wa yubashshiru al-mu'minina.
Al-Qur'ani náà yubashshiru al-mu'minin. Òun náà tó máa wá fún àwọn ẹni ní ròdùnú.
Alladhina ya'maluna as-salihati.
Àwọn tó yẹ kí wọ́n ń ṣiṣẹ́ rẹ̀ minal wajibat nínú àwọn nǹkan tó jọ́rọ̀ yẹn wá sunan.
Àtàwọn nǹkan tó yẹ pé ànábì ṣe pé bẹ́ẹ̀ náà bá ṣe ẹ̀ rí rírì ń bẹ́ẹ̀. Àbárò sí.
أن لهم أجرا كبيرا.
Anna lahum ajran kabira. Ipe dájúdájú tí wọ́n ní ajran kabiran, ẹ̀san tó tóbi. Ọlọ́run ní a'adda Allahu lahum fi dari karamati la ya'lamu wasfahu illa hu.
Allah.
Ẹnìkan ìtọ́lọ́run bá lóun pèsè tó tóbi kalẹ̀, ẹnìkan ọmọ òun kárí àfọlọ́run nìkan.
Allahu akbar.
Àfárọ̀ Shid.
وأن الذين لا يؤمنون بالآخرة.
Aya ẹlẹ́kẹ̀wánu. Ọlọ́run láwọn tó yẹ kí wa anna alladhina la yu'minuna bil akhirah.
وأن الذين لا يؤمنون بالآخرة أعتدنا لهم عذابا أليما. أعتدنا لهم
Azaban alim. Ọlọ́run ní wa anna alladhina la yu'minuna bil akhirah. Ọ̀rọ̀ àwọn tó yẹ kí wọn ò nígbàgbọ́ ṣé pé Ọlọ́run ti sọ̀rọ̀ kan lọ. Ọlọ́run wa ní àmọ́ àwọn tó yẹ kí wọn ò nígbàgbọ́ tí wọn dájúdájú àwọn tí wọn ò nígbàgbọ́ pẹ̀lú pálíkì àwọn ọ̀sẹ̀lẹ̀ wọn àbárò àti rí láyé lónìí. Agbọ́nú àfa àti wí jáde pé ayé ò ní parẹ́, kò sí ní tí ń jálì kìyàmọ́. Ó ní bọ́ọ̀lù tọ́lọ́wọ́n máa fi pa ẹni tó bá kàn ti kú, ó ti tán náà nù. Ká Ikira TV, ọ̀rọ̀ yín pẹ̀lú láàrin yín àtọ́lọ́hún, gbogbo ẹ̀yin tẹ́ wá ń di rẹ̀ táyé fi ń wò báyìí pé wà wá ń ṣe tìláwà Kùránì áyà kẹwàá ni.
Allah.
Gbogbo wa tá a kí pẹ̀lú kí ni ọ̀làdà Ọlọ́run, àwa tá a fi ti gbọ́ àtàwa tá à ń kí, Ọlọ́run ní fi dùn wá.
Àmín.
Ọlọ́run láwọn tí wọ́n ń ta ọkàlì kìí àmọ́ pé kò ní dé.
أعتدنا لهم عذابا أليما. أعتدنا لهم
Azaban alim. Ọlọ́run láwọn tó yẹ kí wọn ò nígbàgbọ́ pẹ̀lú pálí kìyàmà ní pé ọjọ́ kan ń bọ̀ tí ó jẹ́ ọjọ́ kan yìí. Ọlọ́run ní àtẹ́dínà lahum azaban alima.
أعتدنا لهم عذابا أليما.
Ọlọ́run ní àdádínà wa hayya'na lahum fima kafaru bihi. Ọlọ́run ní a ti tètò kalẹ̀, àti ṣe rọrùn nípa tí wọ́n ṣe kèfèrí sí wọn. Wa ankaru wujudahu min al-akhirati azaban alim. Nínú tí a tún sọ pé kò ní ṣẹlẹ̀ níjọ́ àlìkìyàmọ̀ wọn, Ọlọ́run láti wá pèsè kalẹ̀ fún azaban alima. Àwọn ní ìyà alákàndò ní jẹ́ bẹ́ẹ̀.
Allah.
Àfàrò sí àwọn àgbàlagbà wa ńlọrin, wọ́n ní azaban alima, ìyà alákàndò. Ẹ̀rí pé bákàndò bá má gbàlagbà lọ́sàn-án, ó lè máa pretend, tó bá di lóru yóò sunkún. Ọlọ́run nírú ìyà tá fi jẹ gbogbo ẹni tí ó gbà pálíkì àmọ́dé, ìyà tá fi jẹ wọ́n nù.
Allah.
Àfàrò sí àwọn ilé ẹ̀dàkùn, àwọn Ikira African TV, Ọlọ́run kọ́ wọlé ànábì sallallahu alaihi wasallam, kọ́ wọlé Al-Qur'ani ta ní ká máa kí yìí náà. Ẹ̀yin àfáwọn, ẹ̀dàkùn, fi rí jìn wá, ẹ̀dàkùn, ẹ̀já fi wá bọ́ bá ṣe wá sọ fúnra tẹ́lẹ̀ báyìí pé bẹ́ẹ̀ ti ń tú ni làwa náà bá ní ká máa tú, bẹ́ẹ̀ ti kọ́ wa náà ní ká máa tú, àníráyẹ̀ yọ̀kan ànírí yanjú kò ní tí parí tán. Mo gbà lérò pẹ̀lú àti yanjú, àmọ́ sọ àwọn ọ̀rọ̀ pé àfa sọ báyìí, àfa sọ báyìí. Àmọ́ àwọn Ikira TV ní ẹjẹ́ àtọ Kùránì ká sì máa wí síra wa lẹ́nu pé Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ gbogbo ayé kọ̀ọ̀kan wọn ló ní táwọn àfa sọ ń bẹ̀.
Allah.
Àmọ́ ká rí bá a débi a bá a débi àyà 10 tí wọ́n láwọn fẹ́ ká bá a dé. Ọlọ́run, gbogbo ẹ̀yin àfa wa, Ọlọ́run mọ́sàbà san yín lẹ́san dáadáa.
Àmín.
Ọlọ́run máa bẹ dáadáa.
Àmín.
Àwọn àfa wa tí wọ́n ti lọ bẹ̀rẹ̀ láti rí bàbá Mọ̀lánà Sheikh Taj Al-Adabi.
Rahimahullahu ta'ala.
Àgbà Kamaluddin Al-Adabi.
Rahimahullahu ta'ala. Rahimahullahu.
Bàbá wa gba àwọn àfa Rashid, àwọn bàbá wa gbà Sheikh Tajul Mu'minina.
Rahimahullah.
Àfọ ọmọdánù.
Àfọ ọmọdá.
Àfọ ọmọdánù.
Allah.
Bàbá wa ké àwọn àfa pọ̀ bẹ́ẹ̀ bá Nílọrin bẹ́ẹ̀ gbọ́ báyà tó di pé mi jọ mà lọrin ni.
Àgbàlagbà. Allah.
Àmọ́ wa ka, àmọ́ wa ka, àwa tún kà fá. Àbá Rashid yẹn yóò sì gbà ẹ wàá parí ètò ẹ̀tọ́ wa ni ó ti tún pàpà kìíní náà. Bàbá wa gbà lágége.
Allah.
Bàbá wa gbà pọ̀ kagi, bàbá wa lè la gbogbo wọn bẹ́ẹ̀, àwọn bàbá wa lè alómátà. Ọlọ́run dàgbọ́n sábà kẹ́ ogun alápapọ̀.
Àmín.
Àbá Rashid, Suratul Fatiha ní ẹja sí àtàwọn tí ń bẹ láyé, àtàwọn tí ń bẹ láyé kìyàmà, Ọlọ́run mọ́sàbà amúlá rẹ̀ wá.
آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين. سبحان ربك
رب العزة عما يصفون. وسلام على المرسلين. والحمد لله رب العالمين.